Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín o. Níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ mi, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di, bákan náà ojú tẹ́ ẹ fi ń rí mi kò ní fọ́. Èmi ní màá wá, ẹ̀yin náà la ó máa bá. Ẹ káàbọ̀ sí Yorùbá Nation wa náà ni. Still on the matter. Ó ti ṣẹlẹ̀ báyìí o. Mo tọrọ àforíjì. Mo tọrọ àforíjì fún ìbanilórúkọ jẹ́. Bẹ́ẹ̀ ni o. I apologize. Ó ní mo ti tọrọ àforíjì fún ìbanilórúkọ jẹ́. Mo tọrọ àforíjì lọ́wọ́ Fẹ́mi Fálànà lórí ẹ̀sùn pé òun náà gbowó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ Bobrisky. Ta ló sọ eléyìí? Very Dark Man ni o. Very Dark Man ó lóun ti tọrọ àforíjì, òun tọrọ àforíjì lọ́wọ́ bàbá Fálànà, ìyẹn Fẹ́mi Fálànà, lórí ẹ̀sùn tó fi kàn wọ́n pé wọ́n gba àbẹ̀tẹ́lẹ̀ tó wọ̀ tí ₦10 million lọ́wọ́ Bobrisky, ìyẹn Idris Okuneye. Very Dark Man ni o. Ó ní òun ò gbàgbọ́ wípé Fálànà ó ní í ṣe pẹ̀lú owó àbẹ̀tẹ́lẹ̀ lórí Bobrisky èyí tí EFCC àti àwọn Nigeria Correctional Services. Ó ní òun tọrọ àforíjì o. Arákùnrin tí gbogbo wa mọ̀ sí Martins Otes, aka Very Dark Man, ó ti tọrọ àforíjì lọ́wọ́ human rights lawyer, ìyẹn Fẹ́mi Fálànà SAN, lórí ẹ̀sùn tó fi kàn wọ́n yẹn. Ó tún tẹ̀síwájú o. Ó ní pé Falz, bẹ́ẹ̀ ni Falz, ògbóǹtarìgì olórin náà, àti bàbá rẹ̀ Fẹ́mi Fálànà, pé wọ́n ti threaten láti sue Very Dark Man lórí ìwà ìtàbùkù bá orúkọ wọn. Bẹ́ẹ̀ ni ò, ìyẹn lórí social media tó ń share lórí audio conversation láàrin between Bobrisky àti another man tí ó involve Falana, pé ó ń ṣiṣẹ́ láti ran Bobrisky láti sue secure a presidential pardon, pé Falana ṣiṣẹ́ fún Bobrisky pé kí wọ́n lè fóun ní presidential pardon, àti pé ó tún béèrè ₦10 million lọ́wọ́ ẹ̀ láti fi compensate òun fún owó iṣẹ́ títí òun. Bẹ́ẹ̀ ni o, èyí ni ẹ̀sùn tí Very Dark Man fi kan Fẹ́mi Fálànà, ìyẹn bàbá Falz, wípé ó gbowó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ Bobrisky. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, Very Dark Man tó jáde lọ sí ọ̀dọ̀ àwọn House of Representatives Joint Committee on Financial Crime and Reformatory, bẹ́ẹ̀ ni ó tó jáde, ìyẹn ní ọjọ́ Monday, ó sọ pé òun ò gbàgbọ́ pé Fálànà ó ní í ṣe pẹ̀lú àbẹ̀tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Bobrisky tí àjọ EFCC àti Nigeria Correctional Service, pé òun ò gbàgbọ́ o, pé kò ní ọwọ́ nínú ẹ̀. Ó tún tẹ̀síwájú, ó tún wá tọrọ àforíjì lọ́wọ́ bàbá Fẹ́mi Fálànà fún ìbanilórúkọjẹ́ tó mú bá wọn, fún ìbanilórúkọjẹ́ yìí tí ó ṣẹlẹ̀ lórí ayélujára káàkiri wípé bàbá gba owó lọ́wọ́ èèyàn. Ó lóun tọrọ àforíjì o. Bẹ́ẹ̀ ni, ó lóun tọrọ àforíjì pé kó dákun, kó dáríjì o. Ìgbà kí ló wá fà á Very Dark Man yìí? Ọ̀rọ̀ yìí jáde nígbà tí ọmọ bàbá Fẹ́mi Fálànà, ìyẹn Falz, tó dìde tí Very Dark Man pé, "Ah, ò lè borúkọ bàbá mi jẹ́, òní borúkọ wa jẹ́, ìní gbà fún ọ," tó ní kí Very Dark Man wá prove ẹ̀ jáde fún òun pé ibi tó ti gbọ́ gbogbo àhesọ tàbí tó ti rí àwọn nǹkan bẹ́ẹ̀. Èyí ni Very Dark Man náà rí tó fi ní, "Ah, bọ̀dá Falz, mọ́ bínú, ìmọ̀ ó fẹ́ dàbí pé ojú ń dùn mí gbà wọn ni, ṣùgbọ́n sáà mọ́ bínú, mọ́ bínú, dákun, mo fẹ́ kájọ pawọ́pọ̀ kó jẹ́ kájọ lé corruption kúrò lórí ilẹ̀ Nàìjíríà yìí ni." Èyí ló wá mú kó fi ní wẹ́ẹ́, "Bàbá, mo tọrọ àforíjì lọ́wọ́ yín o. Mi ò mo tọrọ àforíjì gidigidi nítorí pé ẹ̀sùn tí mo fi kàn yín yìí." Èyí ló wá mú kí Very Dark Man tọrọ àforíjì. Ẹ wò, ẹ jẹ́ ká máa ṣe kí ni, ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dájúdájú ká tó máa di èyí tó ń ṣe òtítọ́ mú. Ẹ wo ìyá mi, bàbá mi, bẹ́ẹ̀ ni Yorùbá Nation la fẹ́. Ìlú tó ti kún fún corruption everywhere and there, ó ti sú wa, a ò ṣe mọ́. Ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nítorí pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Wọ́n ní fake news ni o. Àwọn kan ní, "Ah, what is Bobrisky concern for him or her to post this? Kí ló kan bọ̀dá Bobby? Don't wọ́n ní dem don talk am say na small boy him be for Naija matter." Wọ́n ní bọ̀dá Very Dark Man pọ̀mọ́ kékeré ni, pé if he no apologize, na then e go know, na then e go know say Nigeria get law. Wọ́n ní tí ò bá tètè tọrọ àforíjì bẹ́ẹ̀, pé ó ṣeé ṣe kó ẹ ṣe kí ni, kó fi kó máa gbé wàhálà ọ̀rọ̀ yìí, kó máa gbé kọjá nǹkan tí agbára Very Dark Man gan ò ní ká. Ìgbà yẹn lòun náà á tó mọ̀ pé òfin ò kí ń catch olówó, law no dey catch rich men. I no blame am o. Àwọn kan ní òun ò bá wí torí pé tètè tọrọ àforíjì nítorí pé kò fẹ́ lọ sí ẹ̀wọ̀n. Make you no fake like Bobrisky. Ó yá tètè láhùn wípé bóyá ẹ̀rù ló ń bà á tí ò fẹ́ fi lọ sẹ́wọ̀n. Ẹjọ́ ẹjọ́ ń bẹ lọ́rùn o, àrò ò dákẹ́. Ṣé ká sọ pé kó gìrìgìrì bá ní ló ṣe yá tètè tọrọ àforíjì, àbí ká sọ wípé ó padà wádìí ọ̀rọ̀ dáadáa? At least you try o. Àwọn kan ní ó tiẹ̀ gbìyànjú bó tiẹ̀ dídì bọ́ta, ó tọrọ àforíjì láti fi lè jẹ́ kí ẹ̀rí ọkàn ẹ̀ sinmi. Àbí ìyẹn ṣàṣìdá, ó sì dájú pé kí ó pa èèyàn lọ. Bẹ́ẹ̀ ni kó fi irọ́ àti ẹ̀sùn tí ò ṣe tiẹ̀ kó fi pa mọ́yàn. Wọ́n ní ìyẹn ni ò dá o. Wọ́n ní just look at the way these people write caption. Ẹ wo bí wọ́n ṣe ṣe, ó farabalẹ̀, ó tọrọ àforíjì. Wọ́n ní ìdí nìyí táwọn kan fi like ẹ ní o, nítorí pé ó tètè mọ̀, kò fẹ́ lọ sí ẹ̀wọ̀n, kó má jẹ́ pé ibi tó máa gbà pa career ẹ̀ sí nìyẹn. Ẹ wo ẹ̀yin mi, bàbá mi, àti sọ Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́, onílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wò ó, a ti sọ pé a ò ṣe mọ́, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. The best solution tó lè mú orílẹ̀-èdè dá ni pé ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú pín. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó ní kálukú lọ lé ilé làbọ̀ sinmi oko. Èyí la fi ń sọ fún yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.